Yà gbogbo ní ẹ káàárọ̀ o, àrẹ̀kọ ojúmọ́, àdúrà wọ́n gbà á kú ìgbìyànjú á kú kó lè dáa, máa dáa fún wa o. Nàìjíríà go better. Níta mú wá ọ̀rọ̀ nípa Ìbà Gani Adams la fẹ́ sọ báyìí. Ta ní káwa náà dá sí níwọ̀nba ọgbọ́n orí tiwa. Interview kan bẹ tí Ìbà Gani Adams ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gbọ́ náà láti máa rí. But point kan tán sọ ń bẹ̀ ni mo fẹ́ sọ sí. Point kan tán sọ ń bẹ̀ ni mo fẹ́ sọ sí. Gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi ò, point yẹn ó kù díẹ̀ káàtó. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ẹ̀yin mo fẹ́ dojú ọ̀rọ̀ yìí kọ̀ọ̀kọ̀ o. Mi bú yín o, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo sì fi dárúkọ yín. À ń sọ̀rọ̀ pé ká fọwọ́sowọ́pọ̀, à ń sọ̀rọ̀ wípé ká wà lọ́kàn, à ń sọ̀rọ̀ wípé security ogun ọ̀gbọ́dọ̀ kó ilẹ̀ Yorùbá. Kí wọ́n á ní ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ̀yin ò kí ń sọ̀rọ̀ ìjọba tó wà níta yìí, ìjọba tó wà níta tó wà lórí àlééfà Yorùbá ni, Yorùbá sì lẹ́yìn náà. Gbogbo ibi tí wàhálà yìí ti ń wájú, bá a ṣe ń gbọ́ wọn ní àwọn Niger, àwọn kan wá láti outside, àwọn kan wá káàkiri láti disturb orílẹ̀-èdè Nàìjíríà, láti má jẹ́ kí gbogbo nǹkan dàrú. Sọ wá dáa kí àwọn èèyàn sùn kán mọ́ rọrùn sùn ni. Ẹ̀yin jẹ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wá fọ point kan pé ìjọba tó wà lọ́wọ́ yẹn, ẹ̀yin ò kí ń sọ̀rọ̀ wọn o, torí pé ẹ̀ kí ń sọ̀rọ̀ ìjọba ní ẹ̀ ṣe ni dá sí ọ̀rọ̀ ààbò ìlú. Ó kù díẹ̀ káàtó bàbá, pé ìjọba tó wà níta yìí, ẹ̀yin ò kí ń sọ̀rọ̀ ìjọba. Ẹni tí ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà ní níta yìí ní Sunday Igboho, torí ẹ̀ ni òun ló lè dá sí ọ̀rọ̀ ààbò ìlú. Ààrẹ Ọ̀nà Kakanfò níyìn, mo dẹ̀ mọ̀ pé òye yẹ ó yẹ ẹ̀yin náà dáadáa o. Ẹ mọ̀ tún mo òye tẹ́ jẹ́ o, ẹ mọ̀ o. Ààrẹ Ọ̀nà Kakanfò yín tọrọ mọ́ òye yín ni pé nǹkan ò gbọ́dọ̀ dàrú, ìlú ò gbọ́dọ̀ bàjẹ́, ogun ọ̀rẹ́ sì gbọ́dọ̀ kólẹ̀ Yorùbá. Tó bá tẹ̀ jẹ́ pé ìjọba tó wà ń ta yìí ni ẹ iná fẹ́ ṣe ìdíwọ́ torí pé ń sọ̀rẹ́ wọn, ẹjọ́ rẹ̀ wọn lágídí, torí pé ẹ fẹ́ jà fún ẹ Yorùbá, ẹ fagídí bá wọn sọ̀rẹ́. Tó bá tẹ̀ wá dọjọ́ wájú ẹ pé ní tó jẹ́ kí n jàjà yìí, tó sì jẹ́ kí n jáde nígbà tí gbogbo nǹkan bá rọlẹ̀, ẹ wà ẹ̀ṣẹ̀ wá sọ síta pé gbogbo ìgbà yẹn mi ń ṣe èmi àti ìjọba tó wà ń ta ààrẹ o, Bọ́lá Ahmed Tinubu ààrẹ o, àmọ́ mo mọ̀ọ́mọ̀ bá wọn rẹ́ torí ilẹ̀ Yorùbá, mo mọ̀ọ́mọ̀ gbà fún wọn torí ilẹ̀ Yorùbá. Èmi ò rò pé ipò yín ipò òṣèlú ni o, ipò yín èṣe ipò òṣèlú o, ipò yín èṣe ṣepò táwọn olóṣèlú máa máa wá bá yín tá máa máa rà yín. Ipò yín èṣe ipò tó yẹ pé ẹ máa máa ṣiṣẹ́ fún olóṣèlú kankan. Ipò yín ipò ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá lẹ gbé dání. Kódà tá bá ń sọ̀rọ̀ òṣèlú kò yẹ kẹ́ ẹ dá sí i. Tí wọ́n bá wá kí yín, bí wọn ò sì wá kí yín, kò sí tó kẹ́yìn pẹ̀lú olóṣèlú, ẹ fi wọ́n lẹ̀. Kódà kàráǹgídá tó bá jẹ́ pé owó kan tó olóṣèlú fẹ́ fi sọ̀pọ́tì yín, gbogbo àwọn mẹ̀kúnnù ó dá owó òun. Gbogbo ọmọ Nàìjíríà both láti ní dókè òkun, wọ́n mọ support tó bá ti rí i pé yes, ẹ̀ ń fò tọ́nu ṣogun tẹ̀ ń ṣe. Kí ló kàn yín? Wọn pé ẹ kì í sọ̀rọ̀ ìjọba tó wà níta. Pọ́ǹtì tó jẹ́ kí n jáde sọ̀rọ̀ ni o. Ẹ̀yin ò kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà níta yìí. Kí ló kàn yín pẹ̀lú pé ẹ fẹ́ bẹ́ẹ̀ nǹkan sọ̀rọ̀ lórí pé ẹ fẹ́ dá ẹ gẹ́gẹ́ bí ipò yín láti dáàbò bo ọmọ Oòduà? So torí pé ẹ kì í sọ̀rọ̀ ìjọba káwọn èèyàn máa kú, torí pé ẹ kì í ṣe ọ̀rẹ́ ìjọba kó gókó wa, torí pé ẹ kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà níta yìí kí ọmọ Yorùbá kó dẹrú. Bàbá ẹ pọ́ǹtì ẹnu gbogbo tàbí ìtẹ̀sẹ̀ yẹ ó kú díẹ̀ káàtó. Torí ọmọ Yorùbá ká má bàa dẹrú, ká má bàa dẹrọ ẹ̀yìn, ẹ dọ̀rẹ́ wọn lágídí, ẹ dọ̀rẹ́ ìjọba lágídí. Ká dọ̀bálẹ̀ farara kò ní ká mọ̀ gà.
Ẹ dọ̀rẹ́ wọn lágídí. Tí Sunday Igboho bó ṣe wà yẹ, tẹ́yìn náà sì wà, brọ́dà yín ni, tẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, ó dá mi lójú pé yóò tún sèso rere jù báyìí lọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí gbogbo wọn náà tún dúró tẹ́jọ́ ló wá. Torí ẹ mọ̀ ìjà tán wà ń bọ̀ ìbọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ọ̀rọ̀ yìí kì í ṣeré o, kì í sọ̀rọ̀ pé à ń tẹ̀dọ̀ lóṣèlú, à ń gba billions of naira, kì í sọ̀rọ̀ pé à ń kọ proposal pé a nídìí owó o. Ẹ̀fọn olóṣèlú náà ṣáàyè wọn báwọn ṣe máa ṣe nù. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ náà, àwọn náà dálẹ̀ o. Àwọn olóṣèlú náà dálẹ̀ o. Àwọn náà dálẹ̀, lágbára wọn ọ̀ká mọ́ yìí o. Tòkè wá ló kù ju pé kó lórí ó dorí ẹ̀ mú lọ. Mo sọ́nú ọ̀rọ̀ mi, àwọn terrorists yìí, à ń pariwo àwọn Fúlàní, àwọn Fúlàní míì tí ń bá wa gbé tipẹ́tipẹ́ tó yẹ pé wọ́n jẹ́ èèyàn wa, tó sì ṣe dáadáa sí wa, tí wọ́n sì ṣe èèyàn bí tá a mọ̀ wọn, tó ń bá wa gbé, tó jẹ́ pé ọmọ Yorùbá ti fọ́ ọmọ Fúlàní, ọmọ Fúlàní ti fọ́ ọmọ Yorùbá, àti ní táwọn ẹ̀yẹ ti wà. Àwọn tó jẹ́ terrorists yìí, àwọn ìran ọ̀daràn ni wọ́n, ọ̀daràn gangan làwọn, àwọn wáyé wá dáràn ni, wọn ò sì lójú àánú kọ́bọ̀. Ni mo ṣe ń sọ fún àwọn Fúlàní tó jẹ́ tiwa náà, kẹ́yìn ló ẹ̀ jáde kẹ́ fẹ̀hónú hàn, kẹ́yìn ló níbi tẹ́ ti máa attack. Mo lè mọ̀ pé yẹ ẹ̀sẹ̀ yìí lè ẹ̀ ṣara wọn, àwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe pé inú yín dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rọ̀ yẹ, ẹ má bínú o, ẹ má bínú o, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi tẹríba, ẹ má bínú o. Ọ̀rọ̀ yẹ pé ẹ kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà níta yìí, ní tó túmọ̀ sí ni pé torí ẹ̀ ni ò jẹ́ dá sí ní tó wà nílẹ̀ yìí. Ẹ dọ̀rẹ́ wọn lágídí torí pé ẹ fẹ́ jà fúnlẹ̀ Yorùbá. Ìgbà mélòó ni èèyàn fi ń bára wọn ṣọ̀rẹ́? Bẹ́ẹ̀ ṣe náà ń sọ̀rọ̀ ìjọba tó wà níta yìí, tó bá tó dọjọ́ iwájú mi tí ìbò mi bá tún bọ̀, ẹ tún lè dọ̀rẹ́ wọn. Ṣé gbẹ̀dẹ̀ ṣẹ̀wá lẹ́ dọ̀rẹ́ wọn? Ẹ wà ní àti ń bá wọn ṣe nísìn. Ẹ̀yin èso olóṣèlú, kí ló kàn yín? Torí ìtumọ̀ pé mi kì í ṣe, ẹ kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà níta yìí ni pé ṣe fẹ́ gbọ́ sà, ìtòrí pé ẹ ti sọ̀rọ̀ ayé dolóṣèlú. Kí ni tiyín pẹ̀lú òṣèlú? Àwọn olóṣèlú mọ bá ṣe máa ń bára wọn fa o, wọ́n dẹ̀ mọ wàhálà tó máa ń bára wọn fà. Wọ́n sán lórí, wọ́n ṣe eré, àgbákò ni wọ́n o. Àgbákò làwọn olóṣèlú o, bọ́ bọ́ pábọ̀ bọ́ bù lẹ́sẹ̀ ni o. Odidi Ààrẹ Ọ̀nà Kakanfò, kí wọ́n á kàn yín pẹ̀lú àwọn olóṣèlú? Kí ni tí ń pẹ̀lú wọn? Ẹ wá ní ẹ kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà ń ta yìí, torí ẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ ààbò tó túmọ̀ sínú o. Bí mo ṣe gbọ́ pọ́ǹtì tí mo mú bẹ́ẹ̀, nǹkan tó túmọ̀ sínú o. Bàbá, bàbá, kò ní bàjẹ́ o. Ẹ dọ̀rẹ́ wọn lágídí o. Níta ẹ gbé dání ojú bá lọ o. Àwọn ìjọba sì náà pé àwọn náà ń kọ̀ǹtró gbogbo wa. Bí àwa bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí, abẹ́ ìjọba ni mo wà. Ẹ̀yin gan Ààrẹ Ọ̀nà Kakanfò, abẹ́ ìjọba lẹ wà o. Àfi tó bá jẹ́ pé ẹ jẹ́ president ló kù. Nígbà tẹ́ ẹ sì ti jẹ́ president yẹn, ẹ láti gbà fún ìjọba tó bá wà ń ta náà ni o. Ẹ gbà fún wọn kẹ́ ẹ lè save ilẹ̀ Yorùbá o. Ẹ bá wọn rẹ́ o, ẹ dọ̀rẹ́ wọn o. Àmọ́ statement pé èmi ò kì í sọ̀rọ̀ ìjọba tó wà níta yìí tẹ́ ẹ sọ yẹ, bàbá, ẹ má bínú o, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi sọ ìbú yín o. Bàbá, ẹ dákun, ẹ tó bá tún àárín yẹn rò. Ẹ di ọ̀rẹ́ wọn, ẹ di ọ̀rẹ́ wọn. Tẹ́ ẹ bá tẹ́ ẹ fẹ́ dọ̀rẹ́ wọn nínú àwọn náà tún sọ pé kẹ́ ẹ má dọ̀rẹ́ àwọn. Ṣebí fún ààbò ni. Ẹ fa Sunday Igboho mọ́ra, gbogbo yín ẹ jọ fara yín mọ́ra, ẹ jọ sàsọyí pọ̀, ẹ jẹ́ gbogbo nǹkan wà pọ̀ níwájú ọ̀nà àtẹ̀yàn. Àwọn OPC náà níbi tí wọ́n ti ń kópa tiwọn o tipẹ́tipẹ́ o. Yàtọ̀ sígbà kan tó yẹ pé àwọn ará wọn kan nínú wọn tó yẹ pé tán bá kẹjọ́ níwájú wọn, kí wọ́n gbà ìyàwó ìyàwó, kí wọ́n ní ọkọ wọn ní ọkọ lánàá fẹ́ẹ́ dákú nígbà kan nìyẹn o. Wọ́n tún mú ìyàwó ẹ̀ sábẹ́ bọ́ ní ṣe kò sí ẹ̀ mọ́ ní OPC. OPC dúró, wọ́n dẹ̀ wà káàkiri, wọ́n ti ní ẹ̀ka tó pọ̀. Ẹ má jẹ́ ní òde ọ̀tẹ̀ kọ́ dá ọ̀tẹ̀ sílẹ̀ láàrin wa, torí níbi tá a bá ti náà fẹ́ jàjàgbara, fẹ́ jà fún lù, tó yẹ pé àwọn tá a fẹ́ jà fún lù náà tó wá dọ̀tara wa, tá à ń bára wa jà, tá à ń bára wa sọ ọ̀rọ̀ kọ̀ bá kún gbé. Ẹjọ́ sáwọn ọ̀tá gangan ò ní wọlé sí wa láàánú. Níbi ẹnìkan bá ti ṣe àṣeyọrí kan, téèyàn kan sì tún fà wá sílẹ̀ pé torí pé a fẹ́ gboríyìn, pé báwo ló ṣe fẹ́ jóun ní ó gboríyìn, báwo ló ṣe fẹ́ jóun ní ó gbògo, báwo ni ó ṣe fẹ́ jóun. Àwa tá a ti wà ń bẹ̀ tipẹ́ ńkọ́? A nídìí gbogbo yẹ o. Gbogbo OPC wọ́n ti ń gbìyànjú tipẹ́. Ìbà Gani Adams, ẹ dákun, Ẹ di ọ̀rẹ́ ìjọba, ẹ di ọ̀rẹ́ ìjọba o. Statement pé ẹ̀yin kì í sọ̀rọ̀ ìjọba ni ò jẹ́ kẹ́ ẹ fẹ́ dá sọ̀rọ̀ nù ní táwọn èèyàn tà sí ẹ̀ sí nìyẹn. Ẹ di ọ̀rẹ́ ìjọba torí pé ẹ fẹ́ gbìjà lu. Ẹ di ọ̀rẹ́ wọn. Ẹ ti ṣiṣẹ́ takuntakun sẹ́yìn, ẹ fara yín mọ́ra, ẹ jájọ jà fúnlẹ̀ Yorùbá. Lógun ọ̀fẹ́, àwọn èèyàn ń wò yín o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní táwọn èèyàn ń sọ̀rọ̀ ní social media, wọ́n fẹ́ràn yín ni, torí wọ́n mọ̀ pé ẹ lè ṣe, pé ó níbi tẹ́ ẹ ti lè ṣe, ẹ dẹ̀ lè gbìyànjú. Ó níbi tẹ́ ẹ ti lè ṣe. Ẹ fara yín mọ́ra. Sunday Igboho brọ́dà yín ni. Ẹ fara yín mọ́ra, ẹ jọ wà papọ̀, ẹ jà fún ìlú Yorùbá. Ọ̀rọ̀ yìí pé èmi ju èmi ò jọ, ta ni ní kíní kan, ta ni kíní kan, ẹ jẹ́ gbogbo wọn jà fún ilẹ̀ Yorùbá yìí. Àwọn ilẹ̀ Haúsá, wọn ti kóra wọn jọ bẹ́ẹ̀ o, wọ́n ṣera wọn lọ́kàn, wọ́n ti ń jà fún wọn o. Bẹ́ẹ̀ bá dé gbogbo everywhere, everybody ti ń jà o. Kálukú ti kó security jáde. Ikú kí wọ́n á ló dé tá a sùn tá a ní lè sùn tí wàá lọ wà dé tó báyìí. Ẹ ṣiṣẹ́ pẹ̀lú àwọn aláàbò òlu, àwọn ọlọ́pàá, àwọn sọ́jà, gbogbo wọn, ẹ jẹ́ kí gbogbo wọn sọ́wọ́sowọ́pọ̀. Bẹ́ẹ̀ bá dé Sokoto, ẹ rí OPC. Bẹ́ẹ̀ dé Èkó, ẹ rí OPC. Bẹ́ẹ̀ bá dé Ògbómọ̀ṣọ́, ẹ rí OPC. Tẹ́ bá dé Ìbàdàn, ẹ rí OPC. Tẹ́ bá dé kò síbi tẹ́ fẹ́ dé tẹ́ ní rí OPC. Ṣẹṣẹ ẹjọ́ kan wà lẹ ṣe débẹ̀ ni. Ẹ má jẹ́ iṣẹ́ yọ dàrú bá Gani Adams wípé ẹ kì í ṣe ọ̀rẹ́ ìjọba yẹn. Àwọn èèyàn ti táǹsì ẹ̀ sí pé torí ẹ̀ ni kò jẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ ààbò. Ẹ gbà, ẹ di ọ̀rẹ́ ìjọba ńlá gidi, ẹ dọ̀rẹ́ wọn. Ìjọba ló ní gbogbo everything. Ẹ dọ̀rẹ́ wọn lágídí. Kò sí tó kàn yín pẹ̀lú ìjọba, kò sí tó kàn yín pẹ̀lú àwọn olóṣèlú. Ẹ má jẹ́ kí wọ́n fi ètò òṣèlú kí wọ́n fi tẹ ẹ̀rẹ̀ sí yín lára. Ẹ di ọ̀rẹ́ ìjọba, àmọ́ pé ẹ sọ pé ẹ̀yin ò kì í ṣọ̀rẹ́ ìjọba tọ́wọ́ àǹtà yìí ni ló jẹ́ kẹ́ ẹ káwọ́rọ́, ló jẹ́ kẹ́ ẹ ṣéwọ́rọ́. Kí ló kàn yín pẹ̀lú ìjọba? Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. À kìí sóye kékeré bàbá o. Ẹ wá gbogbo ọ̀nà, ẹni tí ó bá jẹ́ ìdíwọ́ fún yín, ẹ wá gbogbo ọ̀nà láti wá gbogbo ọ̀nà pé ẹ̀yin fẹ́ jà fún ilẹ̀ Yorùbá ni. Ká sì ṣètò ààbò. Ẹ gbé gbogbo àwọn ọkọ̀ yín dìde, ẹ gbé gbogbo àwọn ẹ̀ka yín dìde, káwọn náà ṣiṣẹ́, kẹjọ ṣiṣẹ́ papọ̀. Olóyè Sunday Igboho, ẹ wọ́n náà tẹ́ ṣe méjì àlàáfíà láàrin ara yín. Àfẹ́ jà, àfẹ́ ìjà kankan, torí nínú ká bá tó pé ẹnìkan ń jà àbẹ́nìkan bínú sẹ́nìkan, kò sí sáṣeyọrí mbẹ̀. Téèyàn kan bá ti ń fà wá sókè, ẹnìkan máa fà wá sílẹ̀ ni, yóò sì máa di wàhálà. Ẹ dákun, aláfẹ́ kojú ogun, kó tó wá jẹ pé àwọn tá a fẹ́ kojú ogun náà láti wá ń bára wa jagun. Àwọn ọ̀tá tẹ́ fẹ́ lọ pàdé, àwọn ọmọ rẹ́rìn ni pé ẹ̀rí ẹ̀rọ àwọn sùn ẹ̀gbẹ́ náà ti ń bára wọn jà. Ẹjọ́ sí ẹ̀ lánìí. Àwọn fìgìláńtì ti dúró, àwọn Àgbẹ̀kọ̀yà ti dúró. Èmi ò rí ibi táwọn fìgìláńtì ti ń ta sùn síra wọn rí, àwọn Àgbẹ̀kọ̀yà ta sùn síra wọn rí. Tí èsè pé owó kan wà bẹ́ẹ̀, bóyá owó kan wà bẹ́ẹ̀ tí ń wọlé, àbí nǹkan mìíràn tún wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí owó ńlá kan tẹ́ ẹ̀ máa ń pín tó fẹ́ dá wàhálà yìí lẹ̀. Ẹ kì í sọ̀rọ̀ ìjọba kọ́ ní alẹ́ ìdìbà yìí. Ẹ bá ìjọba sọ̀rọ̀ torí pé ẹ fẹ́ gbìjà ilẹ̀ ní Oòduà, ẹ fẹ́ gbìjà ilẹ̀ Yorùbá. Ẹ bá ìjọba sọ̀rọ̀ lágídí. Bí wọ́n bá láwọn ọ̀fẹ́ yẹn, ẹ sọ pé ẹ̀yin fẹ́ wọn. Àmọ́ pé ẹ̀yin wá sọ pé ẹ̀yin ò kì í sọ̀rọ̀ ìjọba tó wà ń bẹ̀ o, torí ẹ̀ lẹ́ ṣe síwọ́rú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá, ẹ dákun, mo bẹ̀ yín ní tọwọ́tọwọ́ ni mo fi ń sọ̀rọ̀ o. Mo bẹ̀ yín ni, ẹ fara yín mọ́ra, ẹ já ṣera wa lọ́kàn. Tó gírí ọba lanu aláǹgbòwò ní ráàyè wò ní ògiri. Ẹ já ṣera wa lọ́kàn. Gbogbo àwa blogger tá a dẹ́ ń sọ̀rọ̀, tá à ń dá sí ọ̀rọ̀ yìí tí fi ń rúná, tí fi ń gbèrò, ẹ jẹ́ ká ṣe sùúrù fà á. Ní tí gbogbo blogger táwọn sọ náà ni pé kí gbogbo wọn ṣera wọn lọ́kàn. Bàbá wa Gani Adams, ẹ fa Sunday Igboho mọ́ra. Sunday Igboho kí káwọn náà fa ìmọ́ra. Ẹ jọ ṣètò àlàáfíà, ẹ jọ sọ̀rọ̀ àsọyé pé tó ọ̀yá, ogun ọ̀gbọ́dọ̀ kólẹ̀ Yorùbá o, ogun ò sì gbọ́dọ̀ kó orílẹ̀-èdè Nàìjíríà gan, torí àwọn èèyàn wá fọ́nká ní Yorùbá nìkan kọ́. Bóde Kaduna, ọba Yorùbá ń bẹ. Bóde gbogbo ẹ̀, bóde everywhere, ọba Yorùbá ń bẹ. Bọ́ bá sì ń dé bíbá náà, ọba àwọn Haúsá ń bẹ, ọba àwọn Fúlàní bẹ, ọba gbọ́n bẹ, àjọ wà kọ́ ni. Ogun ọ̀gbọ́dọ̀ kọ́ ibikíbi.
Ẹ jọ̀ọ́, tó lọ náà abẹ́yín ni o, torí tí ìlú bá bàjẹ́, wọ́n ó dà kọ yín o. Tí nǹkan bá dẹ̀ wọ́, wọ́n ó dà kọ yín o, torí pé ẹ dipò tó mú èèyàn mélòó lórí àǹfààní ẹnu mi wá àǹfààní. Ẹ wo gbogbo gbà wọ́n ń pariwo yín social media, wọ́n ń pariwo yín, wọ́n fẹ́ràn yín ní bàbá Ìbà Gani Adams. Àwọn èèyàn fẹ́ràn yín ni. Ẹ má wò pé àbí ẹ ń bu yín, torí pé ẹ Ọlọ́run ká yín yẹ ṣe pàtàkì. Èèyàn mélòó lórí opportunity torí Ọlọ́run? Èèyàn mélòó lórí kí wọ́n máa dákọ̀ ẹ̀ pé Ìbà Gani Adams, ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ yín o, sẹ́ẹ̀ ní bá wa dá sí ni? Ìtumọ̀ tá ń sọnù Ìbà Gani Adams tí wọ́n sọ ni pé sẹ́ẹ̀ mọ̀ kò wá ràn ni ní tí wọ́n ń sọnù, táwọn èèyàn ń sọ, táwọn blogger tí gbogbo wọn ń sọnù o. Ibi tó yẹ kẹ́yìn ó rò sí nìyẹn. Àmọ́ statement pé ẹ̀yin ò kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà ń ta yìí tẹ́ ẹ sọ yẹn nínú interview yẹn ni mo ṣe jáde sọ̀rọ̀ wípé torí ẹ̀ ni ẹ ṣe ibi tí wọ́n tàn sí ni pé ẹ ṣe dá sọ̀rọ̀ òǹdù, ẹ ṣe dá sọ̀rọ̀ ilẹ̀ Oòduà. Bẹ́ẹ̀ bá ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà ń ta yìí, ẹ bá wọn ṣọ̀rẹ́ o, ẹ bá wọn ṣọ̀rẹ́ o, ẹ jọ wà pọ̀ o, ẹ jọ ṣe pọ̀ o, ẹ jọ nẹ̀ pọ̀ o, ẹ jọ wà pọ̀ o. Ẹ pé olóyè Sunday Igboho, gbogbo yín ẹ jọ wà pọ̀ o, ẹ gbèjà ilẹ̀ Yorùbá o. Èyí tó ju wá rí iye ìṣe kò bójú mu o. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ń gbà wọ́n ń gbà mọ́ wa lọ́wọ́ tán, bí gbà mọ́ wa lọ́wọ́ tán, bó la fẹ́ kó lọ? Ṣé Haúsá la fẹ́ sá lọ ní àbílẹ̀ Ìgbò? Yorùbá, ẹ ronú o, ẹ ronú o, ẹ ronú o. Yorùbá, ẹ ronú. Ẹ̀yin alábọ̀dé Yorùbá, ẹ̀yin náà bímọ o, ẹ kọ́ dé bí o. Ilẹ̀ Yorùbá nìran yín ti ṣe gbogbo. Ẹ̀yin alábọ̀dé Yorùbá, ẹ ronú o, ẹ jórí yín ó pé o. Ẹ lọ jẹ́ kórí yín pé, ẹ lọ jẹ́ kórí yín pé, ẹ lọ jẹ́ kórí yín pé, ẹ lọ jẹ́ kórí yín pé. Ẹ̀yin alábọ̀dé nu o, ẹ jẹ́ kórí yín ó pé o, ẹ jẹ́ kórí yín pé o. Ẹ̀yin alábọ̀dé olórí burúkú yín, ayé yín ó bàjẹ́ kẹ́yìn ni o. Tẹ́ ẹ bá jẹ́ kórí yín ó pé, ẹ̀yin ni wọ́n fi ṣètùtù ní Yorùbá. Ẹ̀ tó ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, ẹ̀yin ni wọ́n fi ṣètùtù ní yìí o. Ẹ jẹ́ kí rẹ́pọ̀ wà láàrin gbogbo wọn. Ìbà Gani Adams ní Sunday Igboho ní kí rẹ́pọ̀ wà, kí gbogbo nǹkan wà. Ẹ jájọ ṣe gbogbo ẹ̀ pọ̀. Ṣé èmi ni mo ní lójú ogun ni? Ṣé bí ìran jagunjagun làwọn? Àbí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sẹ́yìn ní lójú ogun nísìnyí? Àbí ṣé ogun dàbí yín, ó dàbí ẹ̀kọ́, dàbí kéèyàn sùn tìyàwó èèyàn kó máa gbádùn? Àbọ̀ dàbí ká ìwà ní bí apànà kẹ́ máa sẹ́ nǹkan tútù mu kó máa rọrùn. Ọlọ́mọ jà rogun o, àní rogun o. Ẹ dákun, mo sọ yìí, mo dúró níwọ̀nba tí mo lè sọ mbẹ̀. Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o. Bàbá, ẹ dákun, bí tẹ́ bá yẹ kẹ́ ẹ sì ṣàtúnṣe ṣe. Àmọ́ pé ẹ kì í sọ̀rọ̀ ìjọba ni ọ̀fẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ lu ìyẹn kò sọ̀rọ̀ ńbẹ o. Ẹ lọ di ọ̀rẹ́ ìjọba, gbogbo tó bá gbà ẹ fún ẹ di ọ̀rẹ́ ìjọba o. Ààrẹ Ọ̀nà Kakanfò níyìn o, ẹ lọ di ọ̀rẹ́ ìjọba o. Ẹ bá wọn rẹ́ ìjọba. Ẹ̀yin náà ẹ fa Ìbà Gani Adams mọ́ra, ẹ fa olóyè Sunday Igboho, ẹ fa gbọ́n mọ́ra. Ẹ já ṣètò ààbò kí gbogbo òkú sì rọrùn. Àdúrà wọ́n gbà o, àríbá ti ṣe o, àánú ọ̀fọ̀n fún wa o. Gbogbo àwọn tán wà ní gbèkùn ọ̀nà ọ̀bọ náà jò ní tọ́yọ Yusufu nínú kànga lọ́jọ́ sí, yọ fà wọ́n yọ o, yọ fà wọ́n yọ nínú àdánwò tí wọ́n wà. Gbogbo àwọn tó ti wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tán wà nínú gbèkùn àwọn ajínigbé, ọ̀nà fà wọ́n yọ o. Àwọn èèyàn wa tán wà ní hospital, tán wà nínú àìsàn tí wọn ò rówó tọ́jú wọn, Ọlọ́run pèsè fún wọn, jẹ́ wọ́n jáde láyọ̀ o. Gbogbo ẹni tó wà nípò ìnira, Ọlọ́run dákun tú wọn sílẹ̀ o. Ọlọ́run dákun o, ṣàánú fún wa, dáàbò ẹ̀bùn wa, ìwọ la gbójú ní o. Ọlọ́run bá wa sí orílẹ̀-èdè Nàìjíríà, mọ́jọ dàrú, mọ́jọ túká o. Ọdọwọ́ rẹ Ọlọ́run, ọdọwọ́ rẹ Ọlọ́run. Mo sọ yìí, mo dúró náà o. Akóredé Ìṣọ̀lá lórúkọ mi, MC 24 last Congo don Praco. Ẹlẹ́dàá mọ́ sùn,